Èyí ni bí Tinubu ṣe dìyàwó ọ̀lẹ̀lẹ̀ láàrin Mákindé àti Fọlárìn. Pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), gba olùdíje fúnpò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lálejò lọ́fíìsì ẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ti kúrò níròyìn. Àṣírí ohun tó wà nípàdé ọ̀hún láláròyé mú wá fẹ̀yìn olùgbọ́ wa. Ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún lẹ́gbẹ́ òṣèlú APC fi ìpolongo ìdìbò ààrẹ olùdíje wọn sí ní gbọ̀ngàn Mapo nìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n Aṣíwájú Tinubu kàn yọjú sí gbọ̀ngàn ìpolongo náà ni, kò wí gbólóhùn kankan débi tí yóò polongo ìbò fẹ́nìkan níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé aago 12 ọ̀sán ni wọ́n fi ètò ọ̀hún sí, tó jẹ́ aago 6:30 ìrọ̀lẹ́ ní Jagaban, gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n tún ń pe Tinubu, pẹ̀lú Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn tó ń dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn èèyàn wọn tó débẹ̀. Síbẹ̀ níṣẹ́ lèrò rẹpẹtẹ tó ń dúró dè wọ́n ní Mapo sì takú sínú oòrùn níbẹ̀, tí oòrùn ọ̀hún sì wọ̀ mọ́ wọn lórí níbẹ̀ títí tí olùdupò ààrẹ fẹ́gbẹ́ APC náà pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ fi dé láago 6:30 ìrọ̀lẹ́ gééré. Pẹ̀lú ilẹ̀ tó ti ṣú yìí, Jagaban kò wulẹ̀ sọ̀rọ̀ rárá ní Mapo. Bí wọ́n ṣe débẹ̀ ló kàn fa ọwọ́ Sẹ́nẹ́tọ̀ Fọlárìn sókè. Ó ṣe bẹ́ẹ̀ títí tí wọ́n fi yípo orí ìtàgé. Lẹ́yìn náà ni gbogbo wọn pẹ̀yìndà tí wọ́n sì jáde kúrò ní gbọ̀ngàn ọ̀hún. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Tinubu kò polongo ìdìbò rẹ̀ ní Mapo, ìpàdé tó ṣe pẹ̀lú gómìnà Mákindé pàápàá ti ju ìpolongo lọ láàyè ara ẹ̀ lọ́tọ̀. Bí Mákindé ṣe gba Tinubu lálejò lásìkò tí ìbò ààrẹ kù ọjọ́ 10 péré yìí fi hàn pé ó ṣeé ṣe kí olùdupò ààrẹ Nàìjíríà lórúkọ ẹgbẹ́ APC ọ̀hún rí àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ọmọ PDP tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò lásìkò ìdìbò náà. Kì í ṣe ohun tó pamọ́ fún gbogbo ọmọ Nàìjíríà pé gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike, gómìnà Mákindé pẹ̀lú àwọn gómìnà mẹ́ta míì tí wọ́n jẹ́ gómìnà lórúkọ ẹgbẹ́ PDP lápá ilẹ̀ Ìgbò lọ́hùn-ún kò fara mọ́ bí Àtíkù ṣe jẹ́ olùdíje láti dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú náà, pàápàá nígbà tó jẹ́ pé ará òkè ọya bíi ti Àtíkù náà ló tún jẹ́ alága àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún. Tá ò bá sì gbàgbé, lọ́jọ́ 3 sẹ́yìn, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni gómìnà Wike tìpínlẹ̀ Rivers, tóun náà jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ti gba Jagaban lálejò lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ rẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ló fi hàn pé ó ṣeé ṣe kó jẹ́ pé Tinubu ni Mákindé ń bá lọ nínú ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún yìí. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní bí awo bá kì fún ni, níṣẹ́ là á kì fáwo padà. Bí òwe àwọn àgbà yìí bá máa wúlò nínú ìbáṣepọ̀ Tinubu àti Mákindé, ǹjẹ́ Jagaban yóò lè ṣe irú àtìlẹ́yìn bẹ́ẹ̀ fún gómìnà yìí lọ́jọ́ ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 11 oṣù kẹta ọdún 2023 yìí? Kìnní kan tó hàn sí gbogbo èèyàn báyìí ṣáá ni pé Fọlárìn fi gbogbo ara polongo ìbò fún Tinubu. Bẹ́ẹ̀ ni GSM, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún ń pe gómìnà Mákindé, kọ̀yìn sí Àtíkù tó ń dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú ẹ̀ pẹ̀lú bó ṣe kọ̀ láti yọjú síbi ìpolongo ìdìbò Àtíkù tó wáyé nìbàdàn ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tó sì jọ pé Tinubu ló pinnu láti ṣàtìlẹ́yìn fún lọ́jọ́ ìdìbò. Ń ní Tinubu bá di ìyàwó ọ̀lẹ̀lẹ̀ láàrin GSM tó ń díje láti ṣe sáà kejì nípò gómìnà àti Sẹ́nitọ́ Fọlárìn tó ń nàgà láti gorí àpèrè náà. Ṣùgbọ́n bí òwe bí òwe làálùlù àgídìgbò ní GSM fi sọ̀rọ̀ nígbà tó ń gbàlejò aṣíwájú àtàwọn ẹ̀mẹ̀wà ẹ̀ lọ́fíìsì ẹ̀. Ó ní ohun tó jẹ àwa gómìnà márààrún tí ìròrí wa papọ̀ lógún ni bá a ṣe máa ṣe déédéé tá ò ní máa ṣòṣèlú tàbí ìjọba ẹlẹ́yàmẹ̀yà. Lọ́jọ́ ìdìbò ààrẹ tó sì ń bọ̀ lọ́nà yìí, déédéé la máa ṣe nípìnlẹ̀ yìí. Àwa ará ìpínlẹ̀ Ọ̀yọ́ máa dìbò wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ láti fi hàn pé ìbí kò jù bí bá a ṣe bẹ̀rù la bọ́mọ àti pé àparò kan ò ga ju ọ̀kan lọ. Ṣáájú ni Tinubu ti gbóríyìn fún Mákindé fáwọn àṣeyọrí tó ń ṣe lọ́wọ́ nínú ìṣèjọba rẹ̀ àti bó ṣe gba àlàáfíà láàyè. Ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní polongo ìbò ààrẹ ẹgbẹ́ APC bá ti wáyé, ṣùgbọ́n tí wọ́n yẹ̀ ẹ́ látàrí ètò ààbò tí wọ́n gbọ́ pé ó ṣeé ṣe kó mẹ́ẹ̀ lọ́jọ́ náà. Àwọn lọ́balọ́ba káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbìmọ̀ ìpolongo náà kọ́kọ́ bá ṣèpàdé nínú ọgbà fásitì Ìbàdàn kí wọ́n tó fàdàgbà ẹ̀rọ sí Màpó nígboro Ìbàdàn. Lára àwọn tó wà níbi ètò ọ̀hún ni olùdarí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, mínísítà fọ́rọ̀ àwọn ọ̀dọ́ àti ètò eré ìdárayá Ọ̀gbẹ́ni Sunday Dáre, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àtàwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí Olóyè Bísí Àkàndé tó tún ti fìgbà kan rí jẹ́ alága àpapọ̀ ẹgbẹ́ APC pẹ̀lú Gbóyèga Oyètọ́lá àti Káyọ̀dé Fáyẹmí tóun náà jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀. Àwọn yòókù ní Ọ̀nàrẹ́bù Díméjì Báńkọ́lé tí í ṣe olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí nígbà kan.
Pẹ̀lú gbogbo àwọn tó ń díje dupò aṣòfin àpapọ̀ àti tìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí lẹ́gbẹ́ òṣèlú APC. Ẹnjiníà Rauf Ọláníyan, tí í ṣe igbákejì gómìnà Mákindé kó tóó di pé ìpínyà dé báwọn méjèèjì tọkùnrin náà fi bínú fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ́ọ́ darapọ̀ mọ́ APC náà wà níbẹ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.